Ẹni tá lè pè lọ́mọ àlè tí ò ní fàbínú yọ, tí wọ́n bá pe ẹnì kankan nínú yín ní ìsìnkú ọmọ àlè sínú òní bí.
Kí ló ń pẹ́ kábíyèsí fún? Ṣé kí wọ́n lé mi kú olù fún ọ ni?
Wá ní kí ọmọ kọ́ mi láyà jẹ́ láàfin ni olóyè ni mélòó.
Èèyàn pè mí láàrin mọ́ pa. Tó fẹ́ máa wà lẹ́yìn rẹ̀ ni.
Ẹ̀mí tó wájà kò ṣe é sùn kò gbọ́dọ̀ já o. Ìgbẹ́gẹ́dẹ́ bá gbiná, ìlú ò fararọ.
Àṣemọ rẹ ni.
Bẹ́ẹ̀yàn bá sì torí rẹ̀ gbéra ní ìsìn tọ́lọ lè fẹjọ́ sùn kábíyèsí, ẹ̀yìn rẹ̀ ní kábíyèsí ọwà.
Okùn ẹ̀mí lápọ̀lé rẹ̀ ó.
Báwo yè kan bọ́ pè mí yóò kú dànù. Èmi lèmi sọ bẹ́ẹ̀ fún.
Iṣẹ́ ńlá ni àwòtún.
Gbogbo okùn ẹ̀mí dáná ọ̀nà fún gbẹ́dúgbò ẹja. Ejò àyè ò ṣe pamọ́ bí yá. Okùn ẹ̀mí bá yà kojú sọ ọ̀run la. Mọ̀rọ̀ ọdún wàrà pàdé. Fọnà fọnà yàkùtà ló kẹsẹ̀ bẹ́ẹ̀.
Tó o bá ṣọ́ra ẹ̀.
Wà wọ̀ ló tẹ́lẹ̀ lójú ló gba kánbó lọ́wọ́ ọmọ gba kàtà lọ́wọ́ akitì. Kótó ń gbà wọn. Àṣà ìwọ̀n bá dòkú tó fẹ́ tẹ̀. Aniki ló ń lóko agbára. Dirodiro lókun ẹ̀mí rọ̀ bí kọjá. Sáré sáré ayé fi gidi sẹ̀sẹ̀ yìí. Akógilé pọ̀ ọmọ pété yìí ló sọ̀rọ̀. Ẹ wo sinimá ìkọjá àfẹnuròyìn ẹjọ́. Okùn ẹ̀mí la kọ́lé ẹ̀. It's another blockbuster. Written and produced by Owólabí Àjàsá, Ogun State Tampan Governor. Directed by Wasiu Owóyà. Starring Sanusi Siakapa. Sọ́ọ̀lì Gbọ́lágadé Ògbólúkẹ́. Délé Òdúlé. Tèmítọ́pẹ́ Amsat B Solution. Bọ́lájí Amúsàn Mr. Latin. Adéwálé Alẹ́bíoṣù. Anna Sodiya. Ṣẹ́gun Ògúngbè. Samuel Adéníjì. Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Owólabí Àjàsá. Káyọ̀dé Akíndínà Mr. Paragon. Babátúndé Ṣọ́báyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ìta àpàkọ́lé ẹ̀ ní Okùn Ẹ̀mí, subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwòtúnwò ní
Bẹ́ẹ̀ ni mo sọ fún mi, mo fẹ́ gbẹ̀san ni ẹni tó pa mí láyà, mo fẹ́ pa fúnra mi. Ìfẹ́ kéèyàn kọ́kọ́ bá mi pa ẹ mọ́ bá rán yẹn sí.